Gbajúgbajà olórin fújì ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency tàbí Bàbá Onírìbù tàbí Àpèsìn One. Ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lórí àárín òun àti gbajúgbajà olórin fújì tó jẹ́ ọ̀gá ẹ̀ ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder tàbí Ọ̀gá Ńlá Fújì, tí Táyé Currency tó sì ti jẹ́ kó di mọ̀ pé àdúrà ọdún kẹta tí wọ́n ṣe fún ìyá tó bí Pasuma, olóògbé Khadija Kubura Ọ̀dẹ́tọ́lá, wípé ó ti ṣàlàyé ìdí tí ò fi lè wá síbi àdúrà ọdún kẹta tí wọ́n ṣe fún màmá náà lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà, ìyẹn ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ́ wípé lọ́dún bíi 3 sẹ́yìn, eyín lọ́dún 2023 ní ìyá Pasuma ló jáde láyé ní ọjọ́ kẹfà nínú oṣù kẹrin ọdún náà, ìyẹn the 6th of April 2023, tó sì jẹ́ pé ọdún tí a wà nínú ẹ̀ yìí ni ló pé ọdún kẹta tí màmá náà tó ti fi ilẹ̀ ṣaṣọ bora bí aṣọ. Eléyìí ló jẹ́ kí Alhaji Pasuma kó ṣe ètò àdúrà ọdún kẹta fún ìyá ẹ̀ ní agbègbè Ọmọlé tó ń gbé lọ́nà Bẹ́gà ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì, pàápàá àwọn olórin fújì míì ni àwọn náà wá yẹ Pasuma sí níbi àdúrà ọdún kẹta náà. Ṣá o, bó tiẹ̀ jẹ́ pé àjọṣepọ̀ àárín Táyé Currency àti Pasuma kò gún régé bíi ti tẹ́lẹ̀ mọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì máa ń sọ pé kò síjà láàrin ara wọn, ṣùgbọ́n àwọn tó súnmọ́ wọn mọ̀ pé wọ́n jìnnà síra wọn. Bẹ́ẹ̀ ni Táyé Currency kò tún yọjú síbi àdúrà ọdún kẹta náà pẹ̀lú báwọn olórin fújì láti ilẹ̀ Ìbàdàn tí wọn yóò fẹ́ẹ̀ tó bíi 3 sí 4 bí wọ́n ṣe gbéra wá síbi àdúrà ọdún kẹta náà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nípasẹ̀ orin tó lọ kọ ní òde eré kan, Táyé Currency jẹ́ kó di mímọ̀ wípé ìyá gbogbo àwọn ni ìyá Pasuma, bẹ́ẹ̀ ló ní màmá náà ó jẹ́ abiyamọ gidi. Ṣùgbọ́n tó ní ìdí tí òun ò fi lè lọ síbi àdúrà ọdún kẹta náà ni wípé òde eré tóun ti ń kọrin tóun ti ń sọ̀rọ̀ yìí, ó ló ti tó bí oṣù 3 sẹ́yìn tí wọ́n ti gbé òde eré náà fóun, tí wọ́n ti sanwó òde eré náà fóun. Ó ní ìdí èyí ni ò jẹ́ kóun lè yẹ eré náà láti lọ yẹ Pasuma sí níbi àdúrà ọdún kẹta ìyẹ́ ẹ̀. Ó ní ká ní òun ti mọ̀ wípé ọjọ́ báyìí ìní àdúrà ọdún kẹta ìyá Pasuma yóò bọ́ sí ni, ó lóun ọba ti má gba eré náà, òun ọba ti dá owó wọn padà. Ṣùgbọ́n ó ní nígbà tóun ti gbowó sílẹ̀ láti bí oṣù 3, tóun sì ti ṣèlérí pé òun lòun yóò wá kọrin níbi òde eré náà, ó ní eléyìí kò jẹ́ kí òun lè wá síbi àdúrà ọdún kẹta ìyá Pasuma, tó sì ní eléyìí kò túmọ̀ sí pé nǹkan kan wà láàrin òun àti Pasuma, ìyẹn pé bóyá ìjà kankan wà láàrin àwọn méjèèjì.